Má ṣe rí ìdíwọ́ látàrí ogun tó jara wájú mi. Yaposh. Ọ̀rọ̀ ilé ayé yìí dàbí ìrìn àjò. Ẹni bá fẹ́ rìnrìn àjò, ó gbọ́dọ̀ fi lé orí lọ́wọ́. Tá bá fẹ́ rìnrìn àjò, tá ò fẹ́ kú sọ́nà bí èéfín, tá fẹ́ mórí délé, orí ẹni ní ká fi lọ o. Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o. Kò má yẹ kí màmá mi sunkún àsùn, ọmọ náà tún sùn. Ọlọ́run má jẹ́ kí àjò wa jọra wọn. Torí mo wòye pé nílé ayé yìí o, ọmọ ń fojú jọ màmá, ọmọ ń fojú jọ bàbá ẹ̀ o. Dájúdájú tẹ bá wò ó, ìrìn àjò wọn náà tún lè jọra. Yé orí mo bẹ̀ ọ́, má jẹ́ kí ìrìn àjò wa jọra o. Bí màmá mi bá tàràkà láyé, má jẹ́ kémi náà tàràkà. Bí bàbá mi bá fi pọ́njú ló gbà, má jẹ́ kó fi pọ́njú ló gbà o. Ẹni bí ní làjọ ló ti tọ́, ṣùgbọ́n orí mi mo kọ̀yà. Ogun tó jara wájú, jẹ́ kó dópin lórí wọn o, má jẹ́ kó já mi o. Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o. Kò má yẹ kí màmá mi sunkún àsùn, ọmọ náà tún sùn. Ọlọ́run má jẹ́ kí ìrìn àjò wa jọra wọn. Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o. Kò má yẹ kí màmá mi sunkún àsùn, ọmọ náà tún sùn. Ọlọ́run má jẹ́ kí ìrìn àjò wa jọra wọn.
Ó máa lọ, ó ṣe yẹn. Àjíkẹ́, kí ló dé? Dáhùn.
Àwọn ló wà ní. No, try start am again, ló yẹ kó ṣiṣẹ́.
Bá mi tẹ mú kíní ẹ̀dá ní jèrè. Fẹsẹ̀ fi síńtà náà, fẹsẹ̀ dá dúró.
Ẹsẹ̀ bíi tí báwo bó ṣe máa ṣe fẹsẹ̀ dá mọ́tò dúró?
Ó máa dúró.
Lọ́jà ṣe wo nǹkan tó ń ṣe.
Ẹ méjèèjì ẹnu ọ̀sẹ̀ síta kò ní lọ.
Àjíkẹ́ àbí kí lorúkọ mọ́tò yìí bá sọ̀rọ̀ náà ó ń lọ.
Báwo ni o máa ń tẹ̀sẹ̀?
Wọ́n ní Àjíkẹ́ dúró, ṣé ayé wọn fẹsẹ̀ dá mọ́tò dúró ni? Ó wí tí ó ní Àjíkẹ́, ó máa lọ. Ẹ ṣe Àjíkẹ́. Wo adako bá Àjíkẹ́ sọ̀rọ̀ ìgbẹ́ lé kókó báyìí.
Àjíkẹ́, kí ló dé? Ilé tó bá Àjíkẹ́.
Kí ló dé? Kí ló wọ́n ti bàtà òkúta? Abẹ́ gbé kalẹ̀.
Jẹ́ kí n fi kàn náà. Bàtà yàtọ̀ sókúta ni. Ó jẹ́ ń tiẹ̀ nìyẹn.
Ṣé o rò pé bátìrì ló ṣe kí ni?
Èmi ò tún ní gbé ilé ìbọn. Ọ̀yá, ẹ wọlé. Wọ́n máa dáhùn sí i.
Àjíkẹ́ ọ̀kẹ́.
Má dojú tì mí. Ọ̀yá, ẹ wá wọlé.
Kí ni ìyọ ìfín o?
Èéfín mà ló yọ yìí.
Láíláí.
Tó ń ṣe wẹ́pọ̀ mu sìgá yìí.
Àjíkẹ́ kì í ṣe Ṣàngó, ó máa dáhùn sí i.
Ó ti yẹ kí wọ́ wá wò wá wò.
Ó ṣe kí ni o? Ó ṣe kí ni?
Ó lè bá tiẹ̀ gan, ó ti yẹ pátápátá.
Òun ló ṣe wẹ́pọ̀ mu sìgá yìí náà. Ó ń ṣe ìfín bíbẹ́ bá àti bíbẹ̀ yẹn.
Àjíkẹ́ mà ti lànà.
Kí ló máa ṣe báyìí?
Láìpẹ́ kí lórí bá ṣe ẹ̀gbọ́n tuntun yẹn.
Má jẹ́ nítorí mo ti ń lo Àjíkẹ́ ọ̀kìn sí tó bí ọdún mélòó kan, èmi ò rò pé ó lè ṣiṣẹ́.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀? Báwo kan máa ń fẹnu òde o máa fi ń sọ̀rọ̀? Ṣé tí mọ́tò yìí ò bá wá dáhùn, ṣé a fẹ́ gbé sórí ni àbá a máa mú sápá máa mú lọ?
Èyí tó bá ń wọ ẹnu méjèèjì ni kò ṣe. Tó bá pé o lè gbé sórí, tó bá dẹ̀ tún tó takú tiẹ̀, o lè falápá kó máa gbé lọ. Ara Ọlọ́run mọ nǹkan tó ń ṣèwọ, ó tiẹ̀ mọ̀ gbà téèyàn ń dápara ẹ́ à ń sọ̀rọ̀ tí tó serious tó báyìí. Àjíkẹ́ ṣúná láì ṣe Ṣàngó, òun bá mi sọ̀rọ̀ kán gbé dàbí kán gbé lórí.
Guys, guys, easy now. Kì í ṣe joking matter lélẹ́yìí. Ah, ooo. Bá a ṣe máa kúrò bí ilẹ̀ ká ṣe máa wá sí yìí. Ẹ wo, ilẹ̀ ló máa ti ń ṣù yìí. Kò dẹ̀ ní dákílẹ̀ ṣùgbọ́n wa ń bí at all. And ah, how they get mechanic workshop anywhere around there? Ṣé mo pé àmọ́ bí tá a wà sí? Igbó ló wà gbogbo surroundings yìí.
Mo yẹ ju ẹ dákẹ́. Níbo la ti fẹ́ rí mẹkáníìkì tó bíbá ẹ? Ṣé bọ̀rọ̀ aṣẹ́gun inú gbó ló máa bá tún mọ́tò ṣe ni? Ah, Ọlọ́run o, àwọn tá a fẹ́ lọ bá lòdì tá à ń lọ gan, ǹjẹ́ nǹkan ò ti ní bàjẹ́ báyìí? Ah, èmi kú sílẹ̀ lọ́fẹ̀ẹ́ fàájì sọnù.
No, it's still possible. Ó yẹ ká ṣe lè get workshop.
Wo nǹkan tèmi ò bá sọ ni pé kémi àti ẹ ká wá abúlé lọ níwájú, ká lọ wá mechanic kí Tọ́lá ní dúró.
Àní kò yé máa lànà, kó yé máa lànà, kó yé máa pàdé bíi tàkútì ọlọ́fà. Ah, n ṣe máa dúró síbí báyìí tẹ́yìn méjèèjì máa wá mẹkáníìkì lọ? Ṣé bí jọbi tó ti rí mẹkáníìkì ni? Ah, ẹ yàgò jèrè. Ètò tí ẹ̀dùn mi jù bẹ́ẹ̀ ni pé ìgbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan tí mo yẹ fóònù mi wò, ṣe ni ò sí bá tiẹ̀ ṣe fẹ́ rí ìjẹ́ àwọn tá à ń lọ bá, kò sí network. Bẹ́ẹ̀ mi ṣe ń wòye ibi tá a wà, kò yẹ kí bí abúlé àbí nǹkan kan jìnnà sí ẹ lórí iṣẹ́ àwọn parí àwọn ọmọ kéékèèké kan gbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan. Bóyá kémi bọ́ sínú ọkọ̀, kẹ́yìn méjèèjì kẹ́ máa tì mí lọ, káwo bí tá a lè ti dé.
Bàbá Àjíkẹ́, ńṣe ni kò sokùn mọ́ mi lọ́rùn, kò ní kí n máa ti mọ́tò. Ìwọ ò ṣe bọ́ sílẹ̀ kó máa ti mọ́tò kémi máa wà.
Ìwọ láláyàn lé mi, ìwọ láláyàn lé mi. Ó ṣe bọ́ síbẹ̀ kó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi, bóyá ìwọ ló lọkọ̀, ìwọ ló làjíkẹ́ ọ̀kìn.
Ah, wo máa halẹ̀ mọ́ mi o, bàbá Àjíkẹ́. Àjíkẹ́ tó ṣúná lẹ́nu. Èmi náà lo mọ́tò rí o, mo lo mọ́tò rí. Tí n bá lo mọ́ sìn, kì í ṣòro Àjíkẹ́ wọn a máa fi halẹ̀ mọ́ mi.
Ẹ ò ṣe bó bá lọkọ̀ rí kí eléyìí ṣàṣe tiẹ̀. Àjíkẹ́ dùn mí o, ó dójú tì mí o. Ó ṣúná lónìí tí mo nílò ẹ.
Kó wá sọ̀rọ̀ ayé di tọ́ màá jẹ́rìí kalẹ̀ Àjíkẹ́ Àjíkẹ́. Bùsáyọ̀, wọnú mọ́tò, a máa ti mọ́tò yìí. Tí ò bá dẹ̀ ti, èmi nìkan á dà tì. Ṣé bí ká ti kúrò ń bí yìí ni?
Èmi á ti mọ́tò, màá ti Àjíkẹ́. Àjíkẹ́ tó ń ṣúná lẹ́nu.
Ó tiẹ̀ máa tì mí, ó máa tì mí.
Ó ní wọ́n pẹ́nu Àjíkẹ́ dé. A máa pín ní o, a máa pín ní.
Ó yá, ẹ tí o.
Bọ̀bọ̀ yọ o neutral, sí neutral now.
Mo ti wà neutral.
Mo yóò fan brake ni o.
Mo ti yọ.
Ní ilé o.
Ó ti lọ. Ẹ ti Àjíkẹ́. Àjíkẹ́ ti lọ.
Wo ìwọ náà bọ́lẹ̀ kó wá ti wọ. Ó ti tún padà sẹ́yìn o.
Padà sẹ́yìn.
Ó padà sẹ́yìn, ṣe break now.
Ó wọ́ mi o, ó ti mi lọ. Tó bá tún padà sí ìwọ ló ti o.
Ẹ já lọ. Àjíkẹ́ òkè. Ó yá.
Wọ́n jókòó kalẹ̀ nínú ọkọ̀ bí apẹ̀rẹ̀ ẹ̀fọ́ oníkàmọ́ tì.
Kò burú. Ó ṣàti mú Kókó nìyí.
Bóòlù jẹ́ Àjíkẹ́. Tájíkẹ́ bá wọn gbọ́ wàhálà ni o. Tájíkẹ́ bá wọn gbọ́ wàhálà ni o.
Ó ṣáà ti débi tá à ń lọ.
Ẹ tì í.
Bó bá jẹ́ gbó la máa gbà débi tá à ń lọ.
Ẹ̀rọ. Ẹ kalẹ́ máa.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ́ o. Ẹ kò sí nǹkan kan, mo ti palẹ̀ mọ́. Béèyàn bá palẹ̀ mọ́ lásìkò, tọ̀ràtọ̀rà ni ẹran jẹ búrẹ́dì.
Ẹ kì í ṣe pé a fẹ́ ra nǹkan kan mà, arìnrìn àjò ni wá. Ẹ à ń lọ bá wọn ṣe ìnáwó kan ni. Bá a ṣe wá ń bọ̀ ní ọkọ̀ wa wá ó takú sójú ọ̀nà.
A dẹ̀ tí dé ìdajì ibi tá à ń lọ, ká máa sọ pé àti ẹ̀ máa dé òpin bẹ̀. A dẹ̀ gbìyànjú títí títí tí ńṣe ni ọkọ̀ yẹn ọkọ̀ àtúnṣe. Òun la ṣe wá tì sí ìtòsí bí tá a ṣe ní ká wá yọjú sí yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú tí Ọlọ́run ọba yín wò.
Ẹ ṣe gan. Ẹ jọ, mi mọ̀ bóyá ẹ lè bá wa rí ẹni tó lè bá wa ṣọ́ mọ́tò yẹn títí dọ̀là.
Torí Àjíkẹ́ ò gbọdọ̀ sùn ta.
Ọwà ọwà bàbá aláàánú ni iṣẹ́ tí ń ṣe kò ju kọ́ báyàn mójútó nǹkan lọ. Ṣé ẹ ti gbọ́? Ẹ bá ti ẹwọ̀ kan òun, ilé tí wọ́n taná sílẹ̀ ọ̀kan òun, ibẹ̀ nílé rẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ọkàn á jẹ́ pé nígbà alẹ́ ọba ẹ̀ mọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ rí ẹsẹ̀ táyà bíi méjì. Kí wọ́n ti yọ díngí ibẹ̀, kí wọ́n ti yọ lọ. Ó sì lè jẹ́ sáàkì ibẹ̀ ni wọ́n yọ, tàbí kán yọ ọrùn mọ́tò. Kì í sì sọlẹ̀ o. Wàláì, kì í mú nǹkan ní nǹkan mọ́ nǹkan.
Ẹ ti tó Àjíkẹ́ sí òun nìyẹn.
Ẹ ṣe gan ma. Ẹ jọ̀ọ́ máa ṣé a lè rí bí hòtẹ́ẹ̀lì kankan tá a lè sùn mọ́jú ní around ibí yìí?
Òfẹ́ẹ̀lì mọ́tò tí wọ́n máa ń pè báwọn mọ̀ wọ́n. Òfẹ́ ilẹ̀ pè báwọn. Owó tí wọ́n fi ń rà kò tó, ó ju owó tí wọ́n fi fẹ́ ya mi lọ. Òfẹ́ẹ̀lì níbo la ti fẹ́ rí láàrin?
Màmá kì í ṣe mọ́tò, kí ló máa ń pè ilé ìgbafẹ́, ilé ìgbafẹ́.
Ṣé ẹ ti ẹ̀rọ ẹ̀rín alákọ̀wé sá? Bí ilé ìgbafẹ́ lẹ̀ ń pè lóòfẹ́ẹ̀lì. Ọ̀dà o, òfẹ́ẹ̀lì wà. Ọwà ọwà. Ẹ wò ó, ẹ bá ti ń lọ nísìn, ẹ bá ti rìn sáà, ẹ dé abúlé Mọ̀jẹ̀kọ. Ẹ bá ti kúrò lábúlé Mọ̀jẹ̀kọ, ẹ tún wá rìn bí ibùsọ̀ 10 sí i, ẹ dé abúlé Ọ̀yọ́ndùn. Ẹ wà tún mú, ẹ tún wá mú rìn lójú páálí, lẹ́wà dé abúlé Kórèdé. Ẹ bá ti dé Kórèdé, ẹ ti súnmọ́ òfẹ́ẹ̀lì.
Ẹ jọ, gbogbo ìrìn tí ẹ kà sílẹ̀ á tó bí ìṣẹ́jú mélòó?
Àbẹ́ ẹ̀ mọ̀ gbárakùnrin, ìṣẹ́jú. Ọ̀rọ̀ ìṣẹ́jú la wá ń sọ yìí ni. Nǹkan tí mò ń ṣe yìí máa ń ṣe nǹkan kékeré. Bí wákàtí 6 gbáko tí ò dín nǹkan kan. Kò dín nǹkan kan.
9 p.m. Tá a bá ro wákàtí 6 pẹ̀lú 9 p.m., that's like.
Kò lè ẹ bẹ́ tíráàkì débẹ̀ ni. Ẹ tíráàkì ni. Kí ni fi ṣèyàn?
Ẹni.
Ẹ tíráàkì náà, ọmọ tíráàkì.
Ẹ wò mà, ẹ jẹ́ ká fi oní tíráàkì yẹn sílẹ̀, ṣẹ gbọ́. Nǹkan táwa ti ẹ̀ ń rò ni pé ṣó ṣeé ṣe ká kàn wábì kan tá a lè forí pamọ́ sí dọ̀là, àbí ṣé ṣáà lè sùn sọ́dọ̀ yín dọ̀là ń bí?
Ẹ̀yin ọmọkùnrin, ẹ mọ̀ yín bọ́ọ̀lù ńlá o. Kẹ̀sùn sí ṣẹ̀ṣẹ̀ rí lákọ̀ọ́kọ́ náà. Yàrá kan ni mò ń gbé nù bí. Ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ sí ń wọ àwọn yàrá yìí kókòkò báyìí ni kó lè gbà wá. Yọ̀bọ̀ tí a gbà wá gan. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, géńdé mẹ́ta, mẹ́ta mẹ́ta, ọ̀ ẹ tiẹ̀ rí gbogbo yín lẹ sọ wọn àkànkànlẹ̀ rí ọmọ gbọ̀ngbọ̀n. Wọ́n wá rú yín báyìí tẹ̀ mí, tó báyìí tẹ̀rù mi, ọ̀ ẹ fẹ́ lọ mẹ́ta mẹ́ta kí lè tó mọ̀. Ọ̀ kí lẹ̀ ń sọ yìí? Nígbà tí èsì Àkànmú ọmọ kan gbọ̀ngbọ̀n gbọ̀n ẹ fọ́ lẹ́nu bíi kí lè tó mọ̀, ẹ fẹ́ tó 20 sàn. Ẹ lè bá lé ọba jẹ́ bí mo ti ń wò yìí o. Ẹ lè bá lé ọba jẹ́. Ẹ yọ̀ǹda mi, ẹ yọ̀ǹda mi, ẹ yọ̀ǹda mi. N ò ní ṣeé ṣe. Àmọ́ mo níbi tí ẹ lè sùn. Ẹ wò ó, ẹ bá ti rìn bí ibùsọ̀ 10 sí i, kẹ́ béèrè lé opó ẹ̀gbọ́n mi ni. Àyè wà ń bẹ̀ dáadáa tẹ́ ẹ lè sùn sí. Ẹ ká ẹ láì.
Ẹ ṣé gan. Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn. Ṣé ó dàrọ̀?
Ibẹ̀ náà dẹ̀ ni ọ̀dọ̀ bàbá.
Ẹ ṣe ká máa ẹ jẹ́ àti ẹ̀kọ́ náà díẹ̀. Àwa máa ṣe máa ṣọ́ Àjíkẹ́ ọ̀kìn. Torí Àjíkẹ́ ọ̀kìn ò lè sùn.
Kò gbọ́dọ̀ sùn.
Bẹ́ẹ̀ bá padà dọ́dọ̀ opó, wọ́n wá já sí pé kò sí àyè mọ́. Bóyá bí náà lẹ́yà fi àgbààgbà ètò rọ̀ sí o. Fífọ́ là ń fọ́ ẹnu náà ni. Ẹ bá ṣe fẹ́ lẹ ṣe ṣe, kò sí wàhálà, àmà náà ni. Ṣé ẹ ti gbọ́? Bá ti wù náà la bá ṣe gbà láì ṣe. Ẹ má gbàgbé ẹ bá ti ráyè o. Ṣé ẹ ti gbọ́? Àbí? Ọ́ ràn bọ́rọ̀ bọ́rọ̀ àwọn ẹ̀rọ ètò yìí. Àìsàn ni kankan. Kẹ̀wù kẹ̀kẹ́ ó kà wọ́n kẹ́ni. Wọ́n ta bọ́ọ̀lù so. Kẹ̀wù.
Ẹ mọ wọ ọmọdé yìí, ó ti fẹ́ mọ́ sùn.
Màámi, mi ò jẹun mọ́, ẹ jẹ́ n lọ sùn.
O ò jẹun mọ́? Ṣé mi ní kí n wá dáná fún ẹ ni? Wò mí, ó jẹun o, ó ò jẹun o, wàá dáná ilé ìtàn. Ẹ mọ́ra lẹ́.
Kílẹ̀ mọ́ ìsùn á ti mọ̀ sùn yóò mọ títò gbé. Èmi ò rírú eléèrí abẹ́díyẹ wọ̀. Ah ah, kúrò kókó rẹ kúrẹ kúrẹ fún.
Ẹ kálẹ́ mà. Ẹ jọ̀ọ́ mà, arìnrìn àjò ni wá. A wá níṣòro kékeré kan. Ọkọ̀ tá à ń gbé bọ̀ ó takú sí ojú ọ̀nà. Òní wọ́n wá júwe fún wa pé ká wá sí ilé opó. Ìyẹn àǹtí kan tó ń tàtẹ ní ọ̀hún yẹn. Wọ́n ní pé ẹ máa ràn wá lọ́wọ́ àárí bí tí a máa sùn bíbà. Òun la ṣe wá sí.
Sùn? Kò sáàyè lọ́dọ̀ tí a kò síbi tẹ̀lé sùn níyì o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa. Kò síbi kankan tá à ń lọ. Ibi tá à ń lọ a lè dé bẹ́ẹ̀ mọ́, ilé ẹ̀jẹ̀ ti ṣú wa.
Ó wù mí kí n ràn yín lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀rù ká fọkàn kan inú kan ṣe yín lóore kí wọ́n á padà fibi san fún ni, ẹ̀rù náà ní ń bà wá.
Ẹ wo, tòótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ nítòótọ́, ṣùgbọ́n àwọn ò ṣe èèyàn tí ó máa ń fi ibi sólóore. Ọmọlúàbí ni wá, ilé eré dẹ̀ láti jáde wá.
Tó bá rí bẹ́ẹ̀, tolúwa nílẹ̀, àyè wà tẹ́ lè sùn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ a máa lọ jókòó síbẹ̀.
Seriously.
Àti ẹ̀dúpẹ́.
Àwọn àkọ́kọ́ tí wàá máa sùn síbẹ̀. Kẹ́ ẹ ṣe
Ó ti rẹ̀ bọ́dì. Ah, látàárọ̀.
Kí nìyẹn?
Kí ni wọ́n tó sọ pé?
Kí ni mò ń wò?
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀, kò dé rọra náà. Kí ló ń wò bẹ́ẹ̀?
Nǹkan tó bá wù mí mo lè wò. Nǹkan tí ṣé ojú ẹ̀ mo fi ríran ni?
Mi ò mọ̀.
Kí ni ìwọ náà wò báyìí?
Ibi tó le sí ni ó lè yẹ pé nǹkan tí mò ń wò ló ń wò.
Kí ni nǹkan tí wọ́n wò?
Ó yá, kó náà mú mi ọkà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá o. Ẹ wá, ẹ má gbé yẹn wá o. Ẹ wò ṣẹ́rẹ́ ọmọ tẹ̀mí wò yìí, ọmọ yẹn lèmi ń wò, máa sọ fún yín. Èmi dẹ̀ mo máa fi ọmọ yẹn.
Ìwọ láyé àti láyé, mo fi Ọlọ́run máa yà kú síbí báyìí lálẹ́ yìí.
Wàá kú síbí báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ah, o ṣe dé kàlẹ́.
Mo lè ní mo lọ bá.
Ó ṣe gbogbo nǹkan tá a bá ti rọ́ mi báyìí. Wọ́n ló máa sọ pé ó máa fẹ́, ó máa fẹ́, ó máa fẹ́. O lè fẹ́ ọmọ ilé o.
Èmi ti fẹ́.
Ọdún àwọn ẹlẹ́dà. Tí mi táyé mi ò bá bàjẹ́ síbi sọ pé nìkan.
Gbọ́gbọ́gbọ́gbọ́ ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ká sọ kọ̀kọ́. Tí n bá ti fi ọmọ yẹn wo orí ilẹ̀ tí màá wọ̀ sùn, kò sẹ́ni tó máa fẹ́.
Ẹ máa tọrọ ẹ̀jẹ̀ ilé bíbá lọ, ilé epo ló máa wọ̀ sùn, ó lè wọ bíbá ẹ̀sùn mi ní máa fẹ́.
Ó yá, roka fún mi, roka fún mi.
Bísáyọ̀, ní sùúrù. Ah, ẹ máa ní sùúrù. O fẹ́ ọmọ yẹn, Bísáyọ̀, wọ́n náà fẹ́ ọmọ yẹn. Ẹ ṣé mo kàn tó ṣẹlẹ̀? Mo understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn méjèèjì. Ẹ mọ̀ pé tẹ́ bá ń ṣe èyí ò jẹ èyí jẹ, mi ò kì í dá sí rárá. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, ọmọ yìí wù mí, mo dẹ̀ fẹ́ yẹ̀ wò.
Ó ṣe é.
Ṣé lórí ọmọ yìí náà?
Mo ti ṣe bó máa bá sọ pé wo ní interest ẹ̀. Òun náà tún ní ìwọ náà ló máa tún fẹ́. Àtúnmí ṣe o tún wá ṣe o. Ọlọ́run.
Mo ò lè tún yín ṣe o, mo ní màá fi ọmọ yẹn.
Ó yá, róróró kó fà á má bẹ́. Obìnrin máa ń fa ọkà má bẹ́ ni. Ó yá, fà má bẹ́, ò tí fà má bẹ́ tó. Ò tí fà á bí mo dúró sí. Fà má bẹ́.
Ó fà má bẹ́.
Ìyá mi, wọn ò lè fún yín, mò ń fà má bẹ́.
Ẹ̀rí ṣe ń ṣe.
Jẹ́ kí a ṣe báyìí, bí a ká throw coins. Ẹni tó bá dẹ̀ bọ́ sí lọ́wọ́ òun ló máa mú ṣìkìnà ló bá tán. Bùsáyọ̀ ló bọ́ sí lọ́wọ́.
Now, a ní pé mo ti ṣòro ṣùgbọ́n mo ní support àwọn méjèèjì. Ọlọ́run mo ṣèlérí fún ẹ pé ọba lẹ́yìn ìjọba máa fún ẹ padà.
Ṣé kí wọ́n lè máa pa wá fún ẹ?
Àgbẹ̀ ṣe é nà.
Kò sí problem. Ti ṣe ó ti yé, ó ti yé.
Ṣe ẹ help, ẹ help. Ẹ jẹ́ kí mi kàn dùn sí chairman, ẹ bá mi ṣiṣẹ́ yẹn, ẹ ṣiṣẹ́ yẹn fún mi. Ó dọ́wọ́ yín o.
All right.
Ó dọ́wọ́ yín.
Kò sí wàhálà. Ó ti bọ́ sí ẹ lọ́wọ́.
Ẹ kú kalẹ̀. Mo ní wá sọ fún yín pé oúnjẹ ti ṣe tán.
Ah, oúnjẹ tó fẹ́ fún mi jẹ ó ti ṣe tán. Èmi náà rí pé oúnjẹ mi ti ṣe tán. Jẹ́ ká ṣe báyìí. Má tí bá wa gbé oúnjẹ yẹn wá.
Ó kù díẹ̀.
Bá wa ṣètò ẹ̀ síbi kan. Tá a bá ṣe tán, a máa jẹ. Jọ, ṣé bí o ò tí ṣetán tó fẹ́ sùn?
Èmi ò kú fẹ́ sùn. Mo ti fẹ́ sùn lọ́kẹ́ tó dé.
Ah, jọ, má tí sùn jù. Mo fi Ọlọ́run bẹ̀. Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀, má tí sùn.
Má sùn.
Ṣùgbọ́n
Má sùn.
sùn. Ẹlẹ́dàá mi máa máa sùn.
Má sùn tiẹ̀ pọ̀.
Ọ̀túnba ikú dání o. Gbogbo tó wà láyé ẹ̀ ó bá a.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀
Ẹ fọ́ fún mi kí n mú. Ẹ fọ́ fún mi kí n mú. Èèyàn sọ̀rọ̀ ẹ̀wọ́ ọ̀rẹ́ èèyàn bẹ́ẹ̀ ẹ fojú tẹ̀ bá rí ẹ síbi ẹ ní àyẹ̀ flat.
Súnmisọ́lá, ìràwọ̀ ń tanná ìmọ́lẹ̀ rẹ̀ fọ́mọ aráyé láti rí tó bá di ọwọ́ alẹ́. Òṣùpá náà ń tanná ìmọ́lẹ̀ rẹ̀ tó bá di ọwọ́ alẹ́. Àmọ́ iná òṣùpá ríran ju iná ìràwọ̀ lọ, nítorí pé iná òṣùpá ni ọmọ ẹranko fi ń ṣoge nínú igbó. Ìràwọ̀ lẹ́ni à ń fọ̀rọ̀ lọ̀ tó bá di ọjọ́ ọ̀dá. Òun ló mú ìràwọ̀ ṣàṣà máa yọni lójú níjọ́ tí ọ̀rọ̀ bá dúdú. Súnmisọ́lá, ajá òṣùpá ni alábàárìn òṣùpá. Òun náà ni olùdámọ̀ràn rẹ̀ níjọ́ tí ọ̀rọ̀ bá wù lọ́kàn. Súnmisọ́lá, mo ti bẹ́ẹ̀ rán olólùfẹ́. Bẹ́ẹ̀ ni, àbó rí bí orúkọ rẹ tó ṣe ń gbani nímọ̀ràn. Sinmi sínú ọlá, sinmi sínú ọlá. Àbí ò rí olólùfẹ́ rẹ bí?
Olólùfẹ́. Ṣé mo sọ wípé mò ń wó lólùfẹ́ ni? Táwa ni olólùfẹ́ náà?
Bùsáyọ̀ ló rán mi sí ẹ. Ó ní kí n sọ fún ẹ pé ìfẹ́ rẹ ó ń mú òun lótùtù. Ó wá rí i pé olólùfẹ́ rẹ dára púpọ̀ jù. Ṣé o rí tí pẹ́pẹ́yẹ tó bá ṣeré omi, tó bá tó wá rántí olólùfẹ́, ara ẹ̀ á wá yá dáadáa dáadáa. Ohun olólùfẹ́ a máa tọ́ni sọ́nà nínú òkùnkùn. Símisọ́lá, máa retí olólùfẹ́ rẹ, ó ń bọ̀ láìpẹ́.
Akánu ní jẹ mọ́gàjí ilé, èèkàn ní jẹ mọ́gàjí ọ̀nà.
Kì í ṣe pé ẹ̀rù ń bà mí àbí mo gbé ojú wọ̀ bí ẹ̀wù. Kò rí bẹ́ẹ̀. Àmọ́ bí a bá fi iṣẹ́ rán ẹni tí ó mójúlẹ́jà iṣẹ́ tá a fẹ́ ṣe, àmọ́ jẹ́ kí iṣẹ́ ó lè dára kó wuyì bí ìwọ Simisola fúnra ẹ̀. Tá a bá fi ọ̀rọ̀ rán ẹni tí ó dá láhùn, kì í ṣe tí àìmọ̀ràn sọ ni, àfikún ẹni tí a fẹ́ bá sọ̀rọ̀ lé àpilẹ̀kọ lélẹ́yìí jẹ́ fún. Èmi oníṣẹ́ náà rèé, ẹni tí wọ́n ti ń bá jíṣẹ́ síwájú.
Mo wojú ẹ lọ́kànkán, mo wòye òrófó, mo rí ẹyinjú rẹ, mo wòye àdàbà, àtòrófó àtàdàbà, àwọn méjèèjì ló fojú jọ láì lábùkù kankan.
Orí dákun máa kọ̀ mí o. Nígbà tí ọ̀rẹ́ ayé kọ̀ mí o, tọkàn mi ṣàárẹ̀, wá gbé mi dìde nínú ìpọ́njú. Ah, orí dákun máa kọ̀ mí nígbà tí ọ̀rẹ́ ayé kọ̀ mí, tọkàn mi ṣàárẹ̀, wá gbé mi dìde nínú ìpọ́njú. Nígbà tí ìjó àjùmọ̀jó tó dijó àdájó, tí ládùúgbò àgbèròdò tó fọ́ mọ́ni lọ.
Ṣé mo lè gbìyànjú mi bàbá? Ìyá mi dẹ̀ wí fún mi tó. Ó ní kí n ṣọ́ra fọkùnrin àjòjì. Mo dẹ̀ sọ fún Bísáyọ̀, ó lóun ò kí ń ṣe ọkùnrin àjèjì. Aṣọ fẹ́fẹ́ tán gbà tọwọ́ mi ni. Mo tójú tìdílé wa pọ̀. Tèmi bá mi, tèmi bá mi. Ṣé Bísáyọ̀ wá lè gbà báyìí? Bóun ni bàbá ọmọ mi. Mo bímọ àlè. Ọmọ àlè mo bí. Mo ti di ìyá ọmọ àlè.
Pẹ̀lẹ́.
Màmá mi ó nà mí pa.
Nítorí kí? Nítorí omi lásán lásán. Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ wáyìn. Ń fọ lómi ní ń bọ̀ pọ̀ mi gbọ́. Nítorí omi lásán ni. Tí n bá ti fún ọ lómi ní ìsìtọ́ ọgbẹ́délé, kò sí tí ìyá rẹ̀ yóò ṣe fún ọmọ.
Ẹ ṣe gómìnà gbẹ̀yìn náà.
Pẹ̀lẹ́, ó dàbọ̀, pẹ̀lẹ́.
Omi inú ilé ló fi tọrẹ fọmọ tí ń lọ. Ó rò pé mi ò rí ẹ. Ojú mi méjèèjì báyìí ni mo fi rí ẹ nígbà tó ń bomi. Kí ló dé náà? Ojoojúmọ́ ló ń fi gbogbo omi inú ilé ṣàánú tó fi ṣe ẹ ní. Ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́ o. Gbó ìwọ ló kúkú ń pọ́n, kì í ṣe mi. Tèmi ṣáà ní wípé tó bá ti gbálẹ̀ tó ń gba ìtàn, kó gbé kété, kó rodò, kó pọnmi sí gbogbo ilé fún mi. Torí ó ti sú mi. Bá kúkú gbé nǹkan lẹ̀ náà, wàá mú gbogbo ẹ̀ wàá fi tọrẹ náà ni. Ó kúkú máa tó bẹ̀rẹ̀ iṣẹ́. Wàá wá mọ̀ pé kò dẹrùn kíyàn ò gbé nǹkan kan lẹ̀ fẹ́yàn méjì, kíyàn kan ó máa fi tọrẹ. Ṣáṣá gbé gbogbo nǹkan tó ń ṣe kó lọ pọnmi fún mi. Kí ni? Ẹ̀jẹ̀ àmúhun ẹ tún ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àkúkú gbọ́dọ̀ pariwo mọ́ ẹ náà. Pẹ̀lẹ́, kó lọ jókòó. Wá jókòó. Ṣáà jókòó. Ṣáà gbórí sókè. Jẹ́ ń lọ bẹ́ẹ̀ jẹ́ fìrìn wá. Àkúkú gbọ́dọ̀ pariwo mọ́ ẹ náà. Ẹ̀jẹ̀ àti máa dààmú wìrìwìrì ni ó ti súyàn.
Láyọ̀! Kò ní gbọ́ nìyẹn. Láyọ̀, ṣé tí ń dùn ẹ́ ni? Láyọ̀!
Oh my God, Fìyìn, jọ kí ló tó máa pariwo orúkọ mi bí ẹni tó orí ẹ̀ ti dàrú?
Question mark yẹn tó lè fẹ́ gbọ́ answer. Orí mi ò dàrú, èmi ò dẹ̀ ya wèrè. Tó bá ń wá àwọn ẹni tó rí wọn ò pé àtàwọn tó rí wọn dàrú, wàá bọ́ sí títì. Tó bá ti rí wọn, mọ́ ò need láti sọ fún ẹ rárá. Wàá ti mọ̀ pé àwọn eléyìí gọgọgọ lórí wọn ti dàrú.
Fìyìn! Ṣọ́tún ti bẹ̀rẹ̀!
Ẹ wo mummy, ẹ má dá sí o. Yẹ wo mo gbọ́ ìjọba fún láti kí tó tún sọ pé orí tèmi dàrú pé mi ya wèrè ẹ rí sí yẹn o.
Torí tí orí ẹ̀ bá dàrú, orí ẹ̀ dàrú mọ́ mi. And if you don't stop that rubbish you are saying, máa gbá etí ẹ ní ìsìn, wàá máa ṣe bí adìyẹ tí kọ́lí gbé ni.
Wọ́n try ẹ̀, gbá mi létí. Wọ́n tó bá try ẹ̀, mi ò tẹ́lẹ̀ rò pé ẹ̀gbọ́n mi ló jẹ́. Máa dá padà ní 15 times fún ẹ. Wàá rí.
Oh, really?
Yes, bẹ́ẹ̀ ni.
Why is it that you're always shouting and raving and ranting all over the house? Kí ló dé? O ò mójú kó máa kígbe lọ. Huh? Wọ́n máa vibrate tó bá sọ̀rọ̀. Kí ni problem ẹ? You guys were breaking at each other. What is it? Kí lẹ gbà lọ́wọ́ ara yín? Kí ló dé? O mọ̀ pé gbọ́ ẹni. Ó gba 2 good years lọ́wọ́ ẹ. And you, auntie, she's your junior sister. Kí ló dé tó lè respect her? You be screaming and shouting all over the place. What is it? What?
Oh, mommy, please excuse me. Stay out of this. Ẹ jọ̀ọ́, ẹ má dá sí.
I cannot stay out of it. Oh, there's something can stay out of it because I'm your mommy.
It's none of your business.
It's my business.
It is not. Don't shout at me.
I will shout. Stop shouting! Stop
Mommy, stay out of it. We can set our scores together.
Shush!
Mommy, you're shouting.
I'm your mother. You shouldn't shout at me.
Don't shout at me.
Shut up!
Go to your room.
Go to your room. Shout! Stop screaming at me!
I'll go.
Shout! And you! Okay! Kí má dá sí ẹ lè sọ̀tẹ̀ fúnra yín.
Yes, má dá sí. We'll settle our scores together.
Fine! Má fi lẹ̀ ẹ fọ́ orí ara yín.
Better!
Kí ló ṣe yìí? Kí ló ṣe?
Ẹ Bísáyọ̀, kí ló máa wá ṣẹlẹ̀ báyìí?
Seriously, kò sí nǹkan kan tí mo lè ṣe torí kò tiẹ̀ sí owó lọ́wọ́ mi báyìí. Àmọ́ jẹ́ kí ọmọ tí mo ránṣẹ́ jẹ́ kó dé náà.
Báwo ló máa dé báyìí? Ṣé kò ti máa pẹ́ jù?
Kò yẹ kó pẹ́ mọ́ náà, kò yẹ kó pẹ́ mọ́, ó yẹ kó ti dé gan, bóyá ibi tó tún yà ló pọ̀. Wo, jẹ́ àfọ̀rọ̀ yẹn lẹ́sìn, jẹ́ àwa nǹkan mi sọ. Ta ni? Toby, right?
Yes, sir.
Ọ̀ wọlé. Ìyẹn náà ṣe ọmọ àlè.
Olúdé.
Yep.
Ẹ ra sir.
Báwo ni káàbọ̀? Báwo ni ibi tó lọ?
Ó ti rí bẹ́ẹ̀ sir.
Fantastic.
1.9 million la tà sir.
Oh, yeah, ìyẹn náà dà bẹ́ẹ̀ àti lo owó wa sí lára. Ṣé oh, thank you so much. Ṣé gan. Yeah. Ìwọ lè máa lọ. In the meantime, kíní proposal tí mo ní kẹ́ ṣiṣẹ́ lé lórí. Okay, finalize ẹ̀. Kó send ẹ̀ sí Ọ̀tẹ̀mọ́lú Nigeria Limited. Kó endorse ẹ̀.
Okay, sir.
Kówó lé dé, káyé máa ta mọ́tò ká tó rówó náà. All right.
Ẹ ṣé bẹ́ẹ̀ sir.
Ẹ ṣé.
Ẹ ra sir.
All right. Tó, tún mi ṣe. Àbúrò báyìí. Ngbà. Yọ owó tó nílò ń bẹ̀. 1.9 million ló wà ń bẹ̀.
Bísáyọ̀, ó ta mọ́tò, ó kówó ẹ̀ fẹ́ mi.
Kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló wà nù ká ta mọ́tò? Ẹ́ lákọ̀ọ́kọ́ náà, ọkọ̀ márùn-ún ni mo ní. Mi ò dẹ̀ lè gun márùn-ún lẹ́ẹ̀kan náà. Kódà kí n sọ pé mo fẹ́ máa ṣe ní èèyàn kan, mọ́tò kan nínú ẹbí mi, mẹ́rin la máa lò. Àbí èmi, ọmọ méjì, ìyàwó kan, ìyẹn ẹyọ kan Ọlọ́run púpọ̀. Kejì, mo fẹ́ fowó yẹn ṣe nǹkan kan nítorí ó máa tó bí ìparí oṣù kówó tó wà lọ́wọ́ mi dáadáa. Besides, èmi ta mọ́tò, ìwọ nílò owó. Tó bá pé èmi náà ni mo nílò owó tí ò dẹ̀ sí owó ńlẹ̀ kíákíá, wàá wọ́nà tó máa fi wówó fún mi ni. Tún mi ṣe. Wo, 1.9 million nìyẹn. Yọ nǹkan tó bá fẹ́ yọ, 200,000 péré lèmi nílò fún mi tèmi, jẹ́ mi máa bá ayé tèmi lọ.
Bísáyọ̀, ṣoreṣore ní ẹ o, ò ní rí ò ní dìbì mọ́ ẹ lọ́wọ́.
Àmín.
Ò ní ṣoore ṣe.
Àmín.
Ọmọ ara lànà. Wọn ò ní kú ní rèwerèwe.
Tún mi ṣe, ó ti tó, ó ti tó. Don't get emotional about this. Mú owó kó fún mi ní owó títẹ méje rẹ. Máa kì í mọ́lẹ̀ o.
Ṣeun gan.
Oh my God! Oh my God! What is it? What is it now? Talk to me. What is it now?
Jọ, kí ló ṣe ẹ́?
Ó dẹ sọ̀rọ̀.
What happened? Tell me, tell me. Tell me now.
Daddy. Talk now, ó dẹ ní.
It's okay, it's okay.
Mommy, I had a bad dream.
Ìwọ náà ti lálàá.
Mo lálàá pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí mi àti fi àwọn méjèèjì.
Ti lálàá bí? Ah. Oh Jesus. Oh yeah, I reject it. I rebuke it. In Jesus' name. Nǹkan ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Nǹkan ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Nǹkan ò ní ṣẹlẹ̀ sí.
Hey, hey. Sister Mary, will you keep short? Kí ló máa ń ṣẹ̀yìn obìnrin náà? Tó yẹ pé everything báyìí lè máa ń fi sentiments. Ẹ́ ọmọ sùn, ó lóun ní nightmare, ó bẹ̀rẹ̀ sí ní ṣe o rebuke ẹ̀, o rebuke ẹ̀. Ẹ́ àbí nígbà tó yẹ pé lọ́sàn-án báyìí ṣé wọ́n máa ṣe wérewère káàkiri igi náà, wọ́n máa gùn kiri bí ọ̀bọ, ẹ́ wọ́n máa tàkìtì bí hey. Jọ ṣọmọ tó bá jẹ́ pé lọ́sàn-án gangan ó bá ń kọ́ bomi, kọ́wọ́ bomi, kọ́wọ́ bomi, báwo ni ilẹ̀ ṣe máa ṣú tí ò ní lálàá pé òun float lórí omi bíi canoe? Ẹ́ wọ́n máa ṣe wọ́nranwọ̀nran ni ó dẹ̀ ń wò wọ́n, wàá máa wò wọ́n, wàá máa wò wọ́n. Ó wá dì sìn ó lóun sùn, òun lálàkàlà, ó wá ń ṣe o rebuke in Jesus' name. Ṣé oorun tó sùn ló rebuke àbálà tó lá? Will you go back to sleep and stop disturbing the neighborhood?
Mommy.
Ẹyẹ ìdè ṣe.
Jọ, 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 mi ò ṣèjọ̀gbọ̀n pẹ̀lú wọn, o ti gbọ́? Oya, go back to sleep, my friend. Just go back to sleep. Kí ọ̀nà bọ́ síbẹ̀ kó sùn. Kẹ́kẹ́ yé ṣe wéwèrè kiri.
Daddy, I want to follow you to your room. Hey, Mommy.
Ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ yìí náà. Ẹ ṣe máa kó bàtà bò ní sí.
Èmi kò bò ṣé náà mi lásán ló sọ di taste by moonlight. Tó bá kọ̀ tó bá sùn fúnra mi ni máa wá sedative, ni máa fi sínú syringe, ni máa kì í sí ẹ lára.
Oya, okay, oya, sleep, sleep, just
Wọ́n máa ṣe tó máa jẹ́ ìyẹn wọ́n máa ṣe lójú ọ̀sán.
You can't understand. You can't understand, Mommy.
Look, listen, he cannot understand. He can't just understand. I do understand you, okay?
Mommy.
It's okay, it's okay, just go back to bed.
Mommy, can I sleep now?
Hey, shush! Just shush already.
Mommy. Mommy.
Yeah, sleep.
Mommy. Mommy.
That is my husband looking so radiant.
Thank you so much. Ṣé.
Ẹ wo, ẹ má wàá pẹ́ lálẹ́ o.
Òkú tọ́jú mi.
Oh, ojúṣe mi ni mi ṣe.
Thank you.
Yeah.
Daddy, ẹ má tiẹ̀ try ẹ̀. Ẹ má try láti lọ sí anywhere. Ẹ má try ẹ̀ rárá. Ah. Daddy, so tí ìbá jí ti bẹ́ ṣe máa lọ láì rí mi nìyẹn. Ah, ṣé yẹn wá bójú mu?
Ìyìn, how many times mo máa sọ fún pé tẹ́ bá ti jí láàárọ̀, the first thing in the morning is good morning? Ẹ ti ẹ̀ kíyàn kẹ́ kíyàn láàárọ̀. Ẹ báwo lè ṣe máa rí bàbá ẹ tó ò ní lè sọ good morning? Ṣé bí mo ṣe máa bó ṣe kọ́ ẹ nìyẹn? Ṣé ojoojúmọ́ la máa kọ́ yín bí ẹni kọ́lé ni?
Daddy, good morning.
Ṣé o mọ̀ pé mo ti ń wù ẹ́ látàárọ̀ mẹ́? Mo kàn ń ṣó ẹ̀yìn. Ká ní màmá yóò correct àbúrò ẹ̀. Ẹ̀ ṣe bí nǹkan tí wọ́n náà ṣe nìyẹn. O dúró síbẹ̀ bí sọ́jà Ìdúmọ̀tà. Mo kàn ń ṣó ẹ kó bọ́ sí pàkúté mi. Arọ ẹ̀ bọ́ síbẹ̀, mo dẹ̀ mú ẹ pám. Ẹ́.
Ah, but Daddy, I've said good morning now. What else do you want?
I'm sorry. Good morning, Daddy.
Daddy, èyí ni date owó tẹ promise mi pé máa fún mi, mo dẹ̀ lọ sí school next week, òun ni mo fẹ́ wá gbà.
Mo ń lọ sí ibi iṣẹ́ ǹsìn, tó bá di lálẹ́ màá fún ẹ.
No, I won't even take that from you. I won't take that from you. Ah ah, àná ni date, mo ti fún yín ní time láti rántí. Since ẹ dẹ̀ fẹ́ rántí, ohun tó rẹ̀ mo fi wá bá yín kẹ́ akówó yẹn fún mi sìn because I won't take that from you today.
Fìyìn, Daddy sọ pé àwọn òun àfún ẹ lálẹ́. O kàn ń go off just like that. Ṣé o tún ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ ni? Do you want to start again?
Kí ló dé tí mo ṣe ní start? Eh? Ṣé mi ò kì í ṣọmọ lọ́fún Láyọ̀ mi lówó mọ̀ wá fẹ́ fẹ́ mi? Is that not cheating? I won't take that from Daddy today. Ah.
Ẹ jọ Láyọ̀mí ń gbọ́, ṣé mo ti fún ẹ lówó?
Oh, Daddy, stop lying.
You've given me the money.
Àkúmíyàn tún pa ọ́ náà ẹ̀yìn àti Láyọ̀.
I lied.
Yeah.
I'm sorry.
Good.
But alẹ́ ni màá tó fún ẹ lówó ẹ.
Daddy, I won't take that I'm sorry from you. I want my money. You just give money. Baby, I'm very good with you.
Nice day at work. Oh, shoot! Kí ló ṣe ẹnu? Kí ló ṣe tó lè mú ẹ? Ṣé o ò mójú òun ara ni? O kàn dàgbà, o ò gbọ́n ṣá.
But your husband is a liar.
Shut, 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 shut up! Shut, shut, shut! Tẹ́tẹ́ yóò wọ ikú fẹ́ dá lẹ́rú ṣá.
Ó ní o. Ah, Ọlọ́run ṣe bí lábìjan rẹ, ọkàn gbádùn lọ kẹsẹ̀ lé ara wọn yìí. Bá wá mílíkì. Mo ti kọjọ́ rẹ, ọlọ́pàá ni mo, ọlọ́pàá ni ẹ̀yìn àwọn
150 ni o.
Pàdé omu wá, ẹni kí náà dé tó wá ṣe kòkun.
Mo jọ mú ni.
Kí ló dé? Ẹsẹ̀ mẹ́ ni.
Mo ti lú ni èmi mo mú.
Àì mọ̀mọ́ sílé ayé báyìí, àwọn kan náà ń ta sìmẹ́ǹtì ní òní tí wọ́n fi eru sí ayé wọn ọ̀dà.
Èmi ṣe bẹ́ẹ̀ o.
Ẹ wo mílíkì tó ń wò yìí, àwọn kan máa já pépà báyìí tí wọ́n lù lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n tún lẹ padà. Ṣé kìí ṣe bẹ́ẹ̀?
Dákun, èmi ṣe bẹ́ẹ̀, èmi kọ́. Mi ké kí lẹ fẹ́ ṣe fẹ́ rà sí àbẹ́rà mọ́.
Kò burú, kò sí wàhálà. Ẹ kí mo tún fẹ́ bọ́ ra o. Ẹ fún mi lẹ́yìn méjì, fún mi lẹ́yìn méjì.
Èyí tẹ́ jẹ́ lánàá ẹ̀sán wẹ̀.
Ẹ á sanwó ẹ̀ pọ̀ Ọlọ́run ọkà, kí ló dé?
Ẹ wo 30 naira ni o.
Lẹ́yìn méjì. Ẹ kí ló dé? Ẹ bá tiẹ̀ ní iye. Láì pé yẹn ní iye ní sáré ẹ bó lè ṣe ẹ olóòtú fẹ́ mọ̀ra àmọ̀ra 1,000 naira. Takwa ṣé ta di ẹni àbí ti awó?
Tòlótòló.
Iye tí wọ́n ń tà ń fẹ́ náà nù kò yí padà, iye tí wọ́n ń tà náà ń fẹ́ náà ní wọ́n ń tà lẹ́kọ̀ọ́. Ẹ kí mo tún fẹ́ bọ̀ ra o, kí mo fẹ́ bọ̀ ra o. Fún mi lálùbọ́sà, fún mi lálùbọ́sà. Glucose ni èèyàn gbọ́ mọ́ fi àlùbọ́sà sí ẹyin tó bá dín.
Àlùbọ́sà.
Ẹ má àlùbọ́sà wá, fún mi lálùbọ́sà.
Kò sí àlùbọ́sà.
Kí ni ìṣe ọba yìí?
Kò sí, kò sí, kò sí.
Ẹ bá má àlùbọ́sà jáde. Ọbẹ̀ dáadáa ti ẹnu.
20 naira ni o. 20 naira ni o.
Àlùbọ́sà yìí. Ẹ̀ ń dààmú wa. Ipò Ọlọ́run ka. Ẹ̀mí tó jẹ gbèsè náà ni ó san. Kí mo dún. Ah! Kílè! Ó ti ń ta ìwà funfun ni.
Ah, ẹ gbójú mẹ́ àmọ̀ tá.
Ẹ ta.
Ah, ta ó jíjẹ ni.
Ó ti ń agolo méjì kí n fi ṣe kúrú.
Golo méjì.
Ekuru wù mí jẹ seriously.
Ayọ̀ ẹ jẹ́ dọjọ́ mi.
Ẹ Kò sí wàhálà, ọ̀dà kò ní yọ títí rọ̀lẹ́.
Àtẹ̀yìn. Níbo?
Gbàgbà.
Ẹ bẹ̀rẹ̀.
Kí ló dé?
Ẹ bẹ̀rẹ̀.
Kí ló dé?
Èyí tẹ́ ṣe lánàá rèé o. Ẹ dákun bá ń bó. Ẹ má gbà sọ lórí mi.
Wá wá wá, ọ̀rẹ́ mi, ìjọba rẹ̀ mi. Ayé Ẹ fi kan bọ̀dọ̀bálẹ̀ fún àti òní bàjẹ́, ojú òní tí ọ.
Ẹ má dọ̀bálẹ̀, má fi nǹkan dọ̀bálẹ̀.
Sórí gbogbo tí mo wà náà rẹ̀ lásán kọ́ o. Ọmọ kan ní mo ń lé, mo ti ń lé tipẹ́. Ọlọ́run wa ní kó ẹsẹ̀ bọ́ sí ojú ọwọ́ lónìí báyìí. Bó ṣe wọn ọlẹ́yin lòún fẹ́ jẹ àti búrẹ́dì àti mílíkì. Tí n bá wá ra gbogbo eléyìí yóò lè lọ. Dákun tó lọ lọ. Yín sì gbọ́dọ̀ mọ́ fi àlùbọ́sà sí ẹ̀yìn fún. Dákun.
Arákùnrin nígbà tí ń béèrè mílíkì, tẹ́ ti ń béèrè ẹyin, ó yẹ kí n ti fúnra.
Ẹ fún.
Sínú ní bàjẹ́ mo wá.
Ẹ fún ọ̀rọ̀ lẹ̀. Irọ́ Ọlọ́run, ń fún ọ̀rọ̀ lẹ̀. Ẹ pọ̀ à. Ó lọ sí. Kọ̀ọ̀rọ̀ tirẹ̀, ó ní lọ lọ́rọ̀ jù. Ọ̀dà àwọn retí mi. Ń rọ̀lẹ́ ní sára o. Ọmọ náà. Ọ̀dà.
Ẹ fẹ́ rí nǹkan.
Àyàndá 310. Àyàndá 310. Ọjà mọ̀ kọ̀ mọ́ o. Àyàndá 310.
Ẹ káàsán sà.
Ẹ rà o, ẹ pẹ̀lẹ́ o, ẹ rà o.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín.
Ẹ fẹ́ rí mi? Ah, kò sí séjì lọ́mọ lásìkò yìí o. Wàláhì, bẹ́ẹ̀ mi kẹ́ ṣe dúró ìkọ́ lọ́wọ́ ṣàánú mi ni. Ah, ọmọ Yorùbá ni ọ́. Ah, bẹ́ẹ̀ mi ṣe ń wojú rẹ̀ náà ni. Ọjọ́ rí Tamale, ọmọ ìpa Jamaica ni ọ́. Èsè àbí ìjàmbó?
Rárá sà. Ibi mò ń gbé, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ kẹ́ bá mi wá ibi tẹ́mi náà mọ forí sí tí mo pè ní ilé mi. Kẹ́ dẹ̀ bá mi wáṣẹ́ tẹ́mi náà mọ fi rówó jẹun tí mo fi fi nǹkan ẹnu.
Ah, ibi tó sùn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ibi tó sùn ó léwu o. Ah, má jẹ́ wọ́n bọ́ mẹ́, wọ́n lè flush ẹ̀ dànù tí wọ́n flush ẹ̀ bí omi. Ah, kí làwọn lè ṣe fún ọ báyìí?
Mo fẹ́ mọ ṣiṣẹ́ tẹ́mi náà mọ rówó jẹun.
Kò sí, kódà kò sí ọbẹ̀ jẹ náà tó lè rí jẹ, mo ṣe ń wù ọ yìí, kò sí wàhálà. Ẹ̀ ń tọ́sẹ̀ ní tó bá ti gba báyìí, béèrè Àbíkẹ́ hostel.
Àbíkẹ́ hostel.
Ẹ ibẹ̀ lọ́fíìsì mi wà, Àbíkẹ́ hostel, tó bá débẹ̀ béèrè mi.
Wọ́n bọ̀ àwọn ọmọ bọ́ lọ́fíìsì, wọ́n àwọn ọmọ bá mi lọ́fíìsì sọgbọ́, kò sí wàhálà.
Ọmọ tí inú pàdé aláàánú.
Àmín, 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 àmín. Ọ̀dà dáadáa wúrú.
Ẹ ṣé.
Ọ̀yá rẹ̀ yá
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun.
Oúnjẹ àwọn ọmọ ilé yìí ò tọ́ sí ẹ.
Oúnjẹ àwọn ọmọ tí mo ṣe wàhálà wọn láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé mi kò tọ́ sí mi.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe láníyàn rẹ̀.
Wo, kò sáì ní àní. A ní láti dọ́dọ̀ pásítọ̀ àbí àfà àbí ológun. Àlá tó ń láì àìfàmù tó wáyé pé ìwọ ló làwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀.
Tún mi ṣe. Ìwọ rò pé interpretation àlá yẹn ni pé èmi kọ́ ni mo ní àwọn ọmọ mi méjèèjì tí mo ti ń ṣe bàbá lé lórí látọdún ìwà?
Ìyàwó ẹ̀ dọ́gbọ́n sí, ó dọ́gbọ́n sí.
But, oh, you can't be too sure.
Nǹkan kan tí mo mọ̀ púpọ̀ ní parọ́ ni pé kó lọ ṣe DNA test pẹ̀lú àwọn ọmọ yẹn.
At this age, kí n máa lọ ṣe DNA test. Ẹjọ́ tí mo bá mọ̀ eventually pé èmi kọ́ ni bàbá wọn, mo ní máa bá lé ayé mi jà.
Ìwọ náà wàá tó irú ara ẹ pa ni. Àgbà ló ń dá ẹ. Ṣé ìwọ mọ̀ pé òun tó wà ń ta ẹ̀ ó taṣọ gbẹ? Ó tó gbẹ ẹ̀. Ṣé ìgbà tó o bá dàgbà gẹ́gẹ́ bá àlá ẹ ṣe sọ tó o fẹ́ tọwọ́ láti jẹ oúnjẹ ọmọ tọ́nà tí o kì í ṣe ìwọ ló ní? Ṣégbà yẹn ló tó fẹ́ wá tó rọ ara ẹ pa? Àbí kó o tètè mọ̀ ní ìsìn kó jáde sọ̀rọ̀ ara ẹ kó dàbí ọgbọ́n? Ah, má jọ pẹ́ fún ẹ.
Disaster ló máa wọlé tọ̀ mí wá yìí.
Mama ye, baba ye, ndandadire. Mama ye, ndandadire, ndandadire, the rain is coming, ndandadire. Ah, ẹ ra o.
Ẹ káàsán sá.
Ah, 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 Rita Madire, Rita Ma, bóòni, bóòni, pẹ̀lẹ́, bóòni sáàbíà ni, ǹlẹ́, ah, how are you?
Sẹ́yìn lẹni gbogbo bí.
Ara o, ah, ọ́fíìsì tèmi rèé, ọ́fíìsì mi rèé. Ah, gbogbo mi tó wọ èmi ọwọ́ bẹ̀ rí. Bí èèyàn bá débẹ̀ 220, 220 voltage ni inú gbé yẹn ni.
Ṣé pé gateman ni?
Ah, kí wàá lọ pè mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Gateman ni mí, gateman ni mí. Tátà ń ṣe tàbí nǹkan mọ́ sùkúrù tàbí mẹ́ta ń bẹ lórí ibò méjì ń bẹ ńlẹ̀ yìí.
London.
Iṣẹ́ náà ni o.
Bẹ́ẹ̀ ṣe sọ fún mi jọ òun ṣe ló dàbí pé ẹ̀yin lẹni gbogbo àyín.
Ah, èmi kọ́, èmi ọ̀wọ́ gbogbo bíi rí. Hostel ni mo sọ fún ọ, mo ní hostel ní gbogbo bíi. Sórí àwọn ọmọ olówó ní gbé àyìn, àwọn ọmọ olówó ní gbé bẹ́ẹ̀. Bó ṣe ń wo àwọn kan gbé yìn, àwọn kan gbé yìn, bí wọ́n ṣe ń gbé lóríṣiríṣi nù.
Nípa ọ̀rọ̀ tí mo bá yín sọ́njọ́ sí ni mi wá pé kẹ́ ẹ bá wá bí tèmi náà mọ̀ gbé àti bí èmi náà ṣe mọ̀ rówó fi jẹun.
Ah, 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 Rita Madi, ìkọ̀kan láṣẹ o. Sórí ibi tí ọmọ sùn jẹ́ kó lọ, kó lọ. Àwọn tí ń gbé nínú àwọn nǹkan tá à ń sìn nínú. Ojú ògbé kan gbọ̀ngàn kan ìbò ni bí ẹyẹ bí ẹ ṣe máa ń fọ̀ nù. Ẹ sórí àmúkọ̀kan ni gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ. Sórí torí oorun ó gbé ẹlẹ́gbẹ́ kan, fòtò oorun sẹ́gbẹ́ kan náà. Iṣẹ́ ní àkọ́kọ́ mójútó.
Ilé tó ń wé hòtẹ́ẹ̀lì ní gbẹgbẹ́ mo sọ fún ọ. Àwọn ọmọ tí ń gbé bẹ́ẹ̀ náà ọmọ olówó ni ẹ́. Wọ́n sì máa ń wá ẹni tí ó máa fọṣọ, tí ó máa fọlẹ̀, tí ó máa ṣe tí ó máa fabọ́. Ẹnìkan máa ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi náà mú mu wá, èmi náà tọkùn rẹ̀. Àmọ́ ńgbà tó ti dé yìí nísìn, á bẹ́ gidi náà ti ń á ní kí wọ́n wọlé. Ah, dáadáa ni ọ́.
Ẹ ṣeun.
Ojú owó ọ̀gbọ́dọ̀ kún dáadáa. Tá a máa rí Jamaica, a gbọ́dọ̀ àwò tiẹ̀ náà sí ni. Ọmọ àbọ̀n mójútó lé, ọmọ àbọ̀n gbálẹ̀, ọmọ àbọ̀n fabọ́, ọmọ àbọ̀n fọṣọ. Ẹ ti yọ tọmọ àbọ̀n ṣe. Ẹ ṣùgbọ́n gbà wá ṣètò gbogbo ẹ̀ tán, ọmọ fẹ́mi ìdá mẹ́wàá o. O lè fò sán, o lè fà sán, kò sí àmì kìsìn, àmì sàkí, ẹni tí kò sí ẹni bá fi ṣe náà ni. Láti gbé ìdá gbàdá mẹ́wàá.
Ẹ ìdá mẹ́wàá ń da owó ní ìmọ̀ san, ìní fara san.
Owó lọ́mọ san, owó ní fara san. Ah, náà tó nǹkan. Òdo pọ́nwó náà wà, owó náà da. Wà owó sẹ́kò sí wàhálà. Ẹ wà lọ́ fara san gbọ́dọ̀ àárẹ̀ tán. Ayọ̀ tó nǹkan. Ẹ kò sí wàhálà. Ẹ tó wá rí dúpìlẹ̀ tó sun lọ́mọ mójútó bẹ̀ wọ́n. Ọmọ sùn bẹ̀ ná. Tíṣẹ́ ìbá bọ́ sí i, ọ bẹ̀rẹ̀ ẹsẹ̀ nù.
Wọ́n ní adúpẹ́ lọ́wọ́ ní torí ní tó mọ́jú, ẹnìkan ní ò tí ẹ̀ wo bí tá a wà.
Ìlàbàlì, ó ń pòwe. Ọmọ Jamaica, ó ń pòwe. Ọ̀dà kò sí wàhálà. Yìí bọ̀ sọ fún ọ, ọ fọṣọ yóò sọ bí wọ́n sì mọ̀ sí ni. Ọ̀dà o, kọ́ kí lè yí o. Dájẹ́ níbẹ̀ létí òkè. Ìbílẹ̀ àwọn onígbé. Ń dẹ́dà ní re ní. Yóò yóò yẹ máma ọwọ́ rẹ̀ tọ́wọ́ ilé ò lè fọṣọ báyìí. Wọ́n kọ́kọ́ mú fún ọ pátá. Ó lè má wọ bùlàgẹ́ẹ̀tì. Tọ́nà mọ́ ẹ̀kọ́ kan ní wọ́n ń tọ̀ lé wọ́n kẹjọ́ mọ́ olówó wèrè ni ẹ́. Káà bá fẹ́ sọ̀rọ̀ wọn sí báyìí.
Ẹ káàsán.
Ṣé ṣe máa fọṣọ ìtàn ṣá?
Ah, kò pọ̀jù, ó ti mọ́ra. Níṣẹ́ máa fọrú ẹ̀. Ẹ̀yin ní ń jọ lójú bí àrà tọ́bọ̀ ń fòkìtì dá lójú ewúrẹ́.
Èmi lewúrẹ́ yẹn o.
Rárá o, agbẹ́dẹ́gbẹ́ náà mi fi ń ṣàkàwé ọ̀rọ̀ ni.
Ìwọ ọmọ ìṣá. Wẹ́, gédégbé náà. Anyway, gbà. Owó tí mo fẹ́ fún ẹ ní last week nìyẹn. Then mo jẹ́ ní
Ó ga o.
₦100 kan máa fún ẹ later. Ṣó ti gbọ́? Bá mi fọṣọ yẹn kó mọ́ dáadáa o. Ṣó ti gbọ́?
Kò sí wàhálà yín fún mi.
Jọ Mọ́ráyọ̀.
Mọ́.
Aṣọ mi ò pọ̀ lọ́tẹ̀ yìí. Torí mi ìfẹ́ jẹ́ lówó bí àwọn aláwìn. Àwọn aláwìn òṣì. Gbàtẹ́ mọ̀ pé ẹ lè faṣọ ẹ̀ ṣe lọ káṣọ fún àwọn àbúrò yín lé. Àwọn alápá kí alápá stainless. Jọ gbà. Ish. Èló lowó mi ọmọlúwàbí?
Ẹ ṣé ò jù báyìí lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ fún mi ní ₦80.
Gbà. Torí àwa rówó fi ṣe. Kó yọ ₦100.
Ọ̀dà ẹ ṣeun.
Jọ tó bá ti faṣọ mi tán, má kaṣọ mi pọ̀ mọ́ àwọn onídùn àwọn onídọ̀tí yẹn o. Àwọn rífàb yẹn o. Jọ.
Fáwọn tó ń wí kọ́ máa wíjọ́. Mi ò send. Wo Túráyọ̀, jọ nítorí tọ́lọ́, má ṣe bíi ti last week o. Aṣọ mi tí mo kó fún ẹ, bá mi fọ̀ kó mọ́, má jẹ́ kó mọ́ àwọn aṣọ onídùn, àwọn aṣọ rà, àwọn tó ti ní ìdùn lára, jọ nítorí tọ́lọ́ kó bá mi tọ́jú ẹ̀.
Ẹ má pẹ́ o.
Mọ́ráyọ̀ kùṣẹ́.
Ẹ ṣe o, àǹtí.
Báwo ni ẹ̀hẹ́n? Mo fẹ́ fọ àwọn aṣọ yìí. Ẹ mo rántí last week, aṣọ tí mo ti kó fún ẹ. Àwọn kọ́kọ́ dín nínú aṣọ mi, bra mi àti pants mi, mi ì rí inú ẹ̀ mọ́.
Rárá o, ṣèṣe pátá kan tó ti gan báyìí, èmi dànù ni.
Rárá o, èmi ṣẹ̀dá pants tèmi gan ni, òun ni mo ṣe fi síbẹ̀. And again, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o.
Ó dà á mọ̀ bá ṣe mọ fi díra wọn.
Tó bá ṣẹlẹ̀ mi ní káṣọ fún ẹ mọ́, màá dẹ̀ gbowó aṣọ mi.
Kò ní ṣẹlẹ̀, rí ò ní ṣẹlẹ̀ mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́.
Ó bẹ́tà kó má ṣẹlẹ̀ mọ́.
Na true I want talk again. Well, well, if I dey lie, you, well, well, make police punish me. Well, well, make you father punish me. Well, I read down for big you. Well, well, I see some myself you. Well, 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 you, well, well.
Ẹ kú àtàárọ̀.
Ọláyọ̀, Rita Mali.
Bàdó kúnúkúnù.
Bó o ní?
Mo wà o, ẹ̀yin kọ́? Ẹ kúṣẹ́.
Ọwọ́ rẹ kún díẹ̀ lónìí.
Ẹ wò, ẹnu ẹ̀ la wà.
Ṣé ọ̀pọ̀ jù báyìí?
Mo ń fọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni o.
Àwọn aṣọ tí wọ́n kó fún ẹ ṣé wọn ò tọ́ sí?
Ah, àtọ̀ sí o.
Ọlọ́run gbé alékè.
Àmì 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 àgbàdua.
Wò ó dákun, mo fẹ́ bí ọ̀n sí àfojúdi kan.
Kínú?
Ọba ń fọ aṣọ yìí ni. Ó rí péjọ tó ti dé wọn bí ọ̀sẹ̀ rí.
Ẹ̀yin náà tún kó ti ń wá.
Ẹ̀ẹ́n, àkàndùn kan mú dádì ẹ̀ lọ́wọ́ báyìí ni. Ní yóò jẹ́ kí n lè fi tọ́ bomi.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n sì ní bàbá ríbi tọ́ bọ̀ tó gbóná díẹ̀. Yọ gbẹ, àmọ́ àríbi tọ́ bọ̀. Àríbi fi sí.
Ẹ pẹ̀lẹ́.
Bí kò tó máa yọ̀ kí wọn náà fa lọ́mọ sí kọ́ dá ṣaka. Ṣaka ṣaka. Ṣaka. Ọ̀dà ńlẹ̀. Ẹ kọ́ ọ̀fọ̀kọ́ mọ́ o.
Ọ̀dà o.
Àǹtí Mọ́ra yẹn ká sí.
Gbogbo aṣọ tí gate man yẹn kó wá fún yín, èló ló fún yín?
Ah, ọmọ fẹ́mi lówó, alákàdùn máa wọn lọ́wọ́.
Ẹ Mr. Okunu, ẹgbẹ́ ni wọ́n bè báyìí.
Èwo nítorí bẹ́ẹ̀ wà lẹ́jà tán ọ̀gbọ́dọ̀ pè é lẹ́ẹ̀mejì kí èèyàn ọmọ dáhùn torí náà ṣe gbogbo ilé ayé ọwọ́ ẹ̀ lọ́wọ́. Bóòni èmi nì.
Ẹ gbọ́, gbogbo aṣọ tẹ́ kó fún ọ, èló lẹ fún ọ?
Ah, mo fún lówó odidi owó better life ₦50 mo fún.
Ẹ gbọ́.
Ìwọ fún ₦50. Mọ́ráyọ̀, èló ló fún ẹ? Sọ́rọ̀ èló ló fún ẹ?
Ọ̀ fún mi lówó kankan.
Mo wà níwájú ẹ, òde tún parọ́. Ó ní gut gan o. Ó yá, dá aṣọ ẹ̀ padà fún nísìn.
Ah, Rita, Rita Mali.
Ó ṣe lakú fáwọn àbúrò ẹ̀ lẹ́kọ̀ọ́ máa bẹ̀ fọ́. My friend, káṣọ fún padà.
O fẹ́ kó aṣọ padà fún mi? Ṣé kí n gba aṣọ mi padà ni? Má ṣẹ́jú.
Ẹ gba aṣọ yín jọ.
Má ṣẹ́jú, kí n gbà.
Ẹ gbà.
Gbaṣọ lọ́wọ́ ẹ̀ jọ.
Kí n gbà pátápátá.
Ẹ gbà.
It's alright. It's alright. No problem. No problem. See you, catch you. No problem.
Ẹ ní láti wà very very careful. Tẹ́ ẹ bá wà careful, màá report ní hostel authority.
Ah, èwo rìpọ́tà, kí ló dé?
Ẹ lọ́jọ́ pàlàpàlà ìlú àpàlà nonsense.
Ìwọ náà kó máa fọṣọ oṣù kó máa gbowó, idiot.
Ẹ wò, àǹtí Mọ́ráyọ̀, ẹ jẹ́ kí n wá sọ fún yín o. Gbogbo aṣọ wa ta kó fún yẹn, má dà pọ̀ mọ́ àwọn aṣọ onídùn. Mi ò mú ojú àánú òṣì tá a máa ṣe tí òkú lérè fún yín.
Defenders of the universe.
Girl tí mo sọ fún yín pé máa fọṣọ fún wa ló step.
Really? Ọ̀rọ̀ ti sort ara ẹ̀ out. Hey now, ẹ̀yin ò ṣe invite ẹ̀ wá sílé kó máa bá yín fọṣọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan? But then daddy yín ò gbọ́dọ̀ mọ̀ o. Èyí tẹ́ máa fi ń lo aṣọ pàtì yẹn, táṣọ máa kún lé, tẹ́ máa pa ilẹ̀ tó máa dọ̀tí, tó máa stink.
Oh, mommy, what's that?
Tẹ́ máa tún dànù.
Please.
Don't you get?
Anyway.
Yeah, let invite her to the house, let her wash your clothes. yeah.
Okay, It's fine, no problem.
Anyway, màá sọ fún pé kó wá. Mo dẹ̀ wá ṣọ́ọ̀pọ̀ máa appreciate ẹ̀. Kí ló ń ṣe tí ò ní wá, ó máa fò sí i.
You know?
Let's go.